Let's go.
Ẹ̀yin yẹn wa lórílẹ̀‐èdè Ghana, Quadri Hamzat yìí náà ni ó bá ṣe ti ń ṣàlàyé ẹ̀. Yorùbá Image International Award, ọ̀dọ̀ ọ̀gá ni mo wà yìí o.
Ẹ̀yin ìjọ Paso, ó ẹ jẹ́ ká jọ rìn nínú ẹ̀mí orin, ó ẹ jẹ́ ká tètè o fast ń bá ṣápítà àlùjọ látòrí recognition tó fi dorí gratitude kọ́ lọ́tún ságbára dọ̀tún látọ̀ fún mi, I myself Jíbọ́lá o, kó bá lè dojú ta tẹ̀yìn wá lọ o. Ẹ̀yin tèmi ọmọ Yorùbá ẹ gbé ní Ghana, ẹ má bínú pé ó yẹ ká ti ṣe tipẹ́, ṣùgbọ́n torí lockdown kan dé wọn mọ́lé, wọ́n ṣe lockdown, ẹ má jáde, COVID-19 ni ó jẹ́ kí president Ghana ló fi cancel show náà nígbà náà lọ. Ṣùgbọ́n wọ́n rí i pé 2022 yìí, a ní láti padà wá bẹ́yìn ọmọ Yorùbá sẹ́yìn. Ẹ̀yin ọmọ Yorùbá ò lè máa gbé Ghana kẹ́ ẹ má jẹ́ gbádùn fújì, kẹ́ ẹ má gbádùn tó jẹ́ culture tìyín láti lò yín. La ṣe ní a máa wá pa ọgbọ ẹ̀pọ̀ sìn, a wá fi ṣe birthday Hamzat Quadri. Birthday wọn la máa fi ṣe ń sìn. So Yorùbá Image Award yẹn náà ṣì ní o, àwa gbé sí ọjọ́ birthday Quadri Hamzat tó jẹ́ March 10, 2022, ọjọ́ 10 oṣù kẹta ọdún 2022 yìí. Ghana Alpha, ṣé ẹ retí mi? Màá rí yín tí sẹ́ ẹ ṣe.